Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ilẹ̀ yẹn, òun ló ní wọ́n. Àwọn orúkọ document yẹn, orúkọ ẹ̀ ló fi ń ra wọn, ló fi ń kọ sápá àwọn èèyàn tẹ́ ń dáwó fún. Tell him, I'm not asking for too much. Tell him to bring all the documents out. Ẹ jẹ́ kó kó document wá. Àwọn politician, àwọn tó ń ba Nàìjíríà jẹ́ lẹ́yìn yẹn, àwọn pastors, wọ́n kún, wọ́n pọ̀ káàkiri nílẹ̀ Nàìjíríà. Àwọn ló ń ba ayé Nàìjíríà jẹ́. Lẹ́tẹ̀ bá wọn yẹn kúrò, àwọn tó tún rìn nísìn, àwọn ní charity. Kò sí èèyàn kankan tó ń ṣe charity for anybody. Olè ni wọ́n ń jà. Kò sí anybody tó ń ṣe charity fún yàn kankan. Very tiny, very few people, tiny ló lè ṣe charity fún yàn. Ẹlòmíì báyìí, tó bá kó èyàn àti tó bá kó òun àtẹlòmíì, ó lè pa á dẹ̀ lóun ṣe charity. Ẹlòmíì dájú débi pé kò lè, ẹlòmíì dájú débi pé tó bá rí àfògùn sínú oúnjẹ fún ẹ. Ṣùgbọ́n àwọn ló máa ṣe charity lórí social media. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn tó ń ṣe charity wọn ò níṣẹ́ lọ́wọ́? Kí ni iṣẹ́ wo l'Àgbàlá Gabriel ní? Ẹni iṣẹ́ wo l'Àgbàlá Gabriel ní tó fi fóúnjẹ sórí table fún ìyàwó àtàwọn ọmọ tó ní? What is the meaning of this charity? You look for people to do charity for them. What is the meaning of you want to build a house for somebody? Why will you do that? Is that charity? Òyìnbó tí ó wà nínú òyìnbó, sórí òyìnbó ti kọ́lé fún èèyàn rí? Tóyìnbó bá kọ́lé jọ, tí wọ́n kó àwọn èèyàn tí ò nílé tó ń kó ẹ síbẹ̀, it is not permanent. Once you start working, you start paying. Once you have a job, you start paying your house rent to the government. Once tí o bá dẹ̀ ti kú, the house will be taken away from you and give to another person because o rà. Ọ̀tọ̀ ní ká ralé, ọ̀tọ̀ ní ká gbélé ilé council. Tó bá ń gbélé council tí wọ́n máa ń sọ yẹn, tí o bá ti kú, it is not transferable. Àfi tó bá jẹ́ pé nígbà tó máa kú, o sì láwọn ọmọ kéékèèké lọ́wọ́, o sì láwọn ọmọ lọ́wọ́ kéékèèké tí wọ́n máa gbénu ilé yẹn. Tí o bá gbalé council lọ́wọ́ ìjọba, tó bá ti bẹ̀ sí ní ṣiṣẹ́, wàá máa sanwó rent ẹ. Tó o bá níṣẹ́, wọ́n láwọn fi help ẹ. Tó bá dẹ̀ ti níṣẹ́, wàá sanwó ilé ẹ. Àwọn widows wà bẹ́ẹ̀. Àgbàlá Gabriel will not give them money. Àwọn tápá alẹ́ bí oṣù tó wá bẹ́ẹ̀ yẹn, ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Ṣé apá ń dùn, ẹsẹ̀ ń dùn? Ètò sì wà recently tó ló ti jó ní tíátà, right? Ọ̀tọ̀ ló gbé, kí ló ń pè wá, kí lórúkọ àǹtí Rámọ́tà? Ṣé àǹtí Rámọ́tà sọ fẹ́ pé òun ò lè make owó? Owó tí àǹtí Rámọ́tà make ó ju tẹni tó nẹ́sẹ̀ méjì tí gbogbo nǹkan ò ṣe lọ. Why do you have to build houses for them? Because you want to make money. It's not because you want to help. It's because of the money you're going to make at the end of the day. Because at the end of the day, when you bring them out, you make 10 million, you give them 2 million. Then you gain. Gain yẹn gangan gangan ló wà after. It's not about what you're doing. Ẹ̀yin kan wá jókòó, ẹ tó máa sọ̀rọ̀. I could remember nígbà tí mò ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, wọ́n ní Mr. Alébíoṣù àbá. Ok, ẹjọ́ Alébíoṣù yẹn, kí ni reason tó fi need help? Ẹjọ́, mo ń ṣiṣẹ́ ọ̀kadà, mo need help láti ra ọ̀kadà. It's different. Mo ń wá taxi, wọ́n ti gba mọ́tò nídìí mi. Ẹjọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi ra taxi tí màmá wà, tí màmá fi ṣiṣẹ́. Ó yàtọ̀. Ẹjọ́, mo ń ṣiṣẹ́, iṣẹ́ bọ́ lọ́wọ́ mi, mo fẹ́ ra nǹkan tí màmá fi make owó. Ó yàtọ̀. Ilé yẹn tẹ́ ń kọ́ fáwọn èèyàn yẹn, kí ló fẹ́ bó? Ṣé tẹ́bí bá ti ń pa àwọn èèyàn, ṣé ìyá àbèjàrà ọmọ aráyé lè rẹ̀ ń sìn? Ṣé tẹ́bí bá pa kó máa bo gidi jẹ ni? Àbí ẹ máa keep láti máa gbé wọn wá sórí social media fóúnjẹ? Ṣé tẹ́bí bá pa ìyá àbèjì ọmọ aráyé lè, ṣé ọmọ lọ múrú máa palọ̀ wọn bẹ̀ sí jẹ́? And again, ẹ ti gbàgbé pé àwọn tẹ́ ń gbé wá sórí social media yẹn ń bà reputation wọn jẹ́, ẹ ń bà image wọn jẹ́. Once you bring somebody on social media, give them all their money. Gbogbo owó tó make lórí wọn, give it to them, because ẹ ti bà image wọn jẹ́. Tẹ́bí bá pa wọn, they cannot come out to the public anymore. Wọn lè rí help níbòmí mọ́. Tí ebi bá pa wọn tẹ́ ń gbé wá yẹn, wọn ò lè rí help mọ́, because nígbà tí wọ́n tẹ́ gbé wọn wá, ó gbé Tọ́lá ní wá sí, mo dúró báyìí, ó fi mí pawó, ó pa 5 million, ó kó 2 million fún mi.
Ṣé tẹ́bí bá tún pa mí, ṣáwọn èèyàn tó dá tó 5 million tí wọ́n ti kó 3 million lọ, at the end of the owó tí wọ́n gan gain lórí orúkọ mi, lórí ojú mi, ó pọ̀ ju èmi gangan lọ. Ok, bó tiẹ̀ jẹ́ wípé o tiẹ̀ wá kọ́lé yẹn fún Muyideen, kí ni Muyideen fẹ́ máa jẹ o? Ìyàwó tó fẹ́, ta ló fẹ́ bọ́? Ṣé tó bá tẹ́bí bá ti pa, kó lọ gbé pálọ̀, kó jẹ pálọ̀? Tí ebi bá tún pa ńjọ́ kejì, kó gbé yàrá kejì, kó tún gé jẹ. Àwọn ògiri tẹ́ kó jọ, block tẹ́ kó jọ yẹn, ṣé kó máa jẹ wọ́n ni? Ìyá àbèjì ọmọ aráyé le, ṣebí gbogbo ìgbà ló ń gbé wọn padà wá. Ta ló fẹ́ máa bọ́ wọn? Because some people only need, some of these people, they only need two bedroom flat láti rent, kẹ́dẹ̀ fi wọ́n síbẹ̀. Let them get a job. Iṣẹ́ ni iṣẹ́, lògùn iṣẹ́. It's not about building houses. Kó o kọ́ máa ń ṣàn, kó má níṣẹ́ lọ́wọ́, wàá ta jẹun gbẹ̀yìn náà ni. Ẹjọ́, báwo ni Muyideen ò ṣe ní padà síbi oko àárù? Torí ṣé kò ní jẹun ni? Ṣé kó jẹ room and parlour ni, àbí kó jẹ generator tó rà fún? But kí ni reason tó fi ń ṣe in the first place táwọn èèyàn kan support ẹ láti ṣe? Nítorí pé àwọn Nigerians, wọn kì í support nǹkan tó dáa. Kárí mi, evil minded. Mélòó nínú yín ló kọ́lé fún ìyá yín nínú ilé lẹ́yìn tẹ́ ń kọ́lé fún àwọn èèyàn yìí? Bọ̀dé Àjàyí ó ní we are back on our page. Mélòó nínú yín ló kọ́lé fún ìyá ẹ̀? Ìmí inú yín máa rent ilé fún ìyá ni. Màámi, mo ti sanwó ọdún 3 fún yín, ṣùgbọ́n ẹ kọ́lé fún Muyideen. Nígbà tí tètè kọ́lé fún yín sí, ṣé Muyideen ò ti bójú yín jẹ́? Ilé tẹ́ kọ́ fún Muyideen sìn, báwo lẹ ṣe fẹ́ bọ̀? Torí Muyideen padà sóko àárù ẹ̀. Muyideen no get bank account. Ẹ ṣé tí ò bá ní bank account, wọn lè ṣàkà. Ìjọ wo lẹ ti rí Àgbàlá Gabriel kó sanwó sàkáǹtì alákàǹtì rí? Àkáǹtì àwọn èèyàn tó ń gbé wá rí. Ó ń bójú wọn jẹ́. Ó wà highly ridiculous kí ọmọkùnrin tó lè bọ́ síta láti tọrọ owó. Ó gbé wọn síta, ọmọkùnrin bíi tiẹ̀, òun fi wọn pawó. Wàá kó àfù fún wọn, wàá kó dá mẹ́wàá fún wọn, wàá kó ìtókù sápò. Lẹ́yìn tó ti bójú wọn jẹ́, olórí àbá èmbèlèmbè, lẹ́yìn tó ti bójú wọn jẹ́, tó ti bà image wọn jẹ́, tó ti bà reputation wọn jẹ́, ìwọ wá ń fi owó wọn fi ń gbáyé, òfin kọ́ private school nínú igbó tó wà yẹn táwọn èèyàn wá tí wọ́n ń tọrọ oúnjẹ yẹn. Kí ni reason tí wọ́n fi ń kọ́ private school? Ṣé ẹni tó ń ṣe charity, tó ń ṣe charity àbí tó ní charitable mind, ṣé ó máa máa kọ́ private school? Wọ́n bẹ̀rẹ̀ ni o. Owó tó bá ní charitable mind, you will not build private school. Wàá ṣe school ọ̀fẹ́. Tó bá jẹ́ pé o fẹ́ kọ́ school, owó public ló fi ń kọ́ o. Àgbàlá Gabriel, o ò ṣiṣẹ́ rí o. Iṣẹ́ wo ló ń ṣe? You have no job, you have no job. Ẹ máa bẹ̀rẹ̀ láti aṣọ ẹyọkan, ẹ máa bẹ̀rẹ̀ láti ẹ̀ ní kọ́bọ̀, ẹ máa lẹ́ẹ̀ ṣe charity, ẹ máa di billionaire. Ẹ máa gbá àwọn èèyàn wá, ẹ máa lẹ́ẹ̀ ń kọ́lé fún wọn. Kí ni reason tẹ́ fi ń kọ́lé fún yàn tó lọ́pá, tó lápá, tó lè ṣiṣẹ́? Reason tẹ́ fi ń kọ́lé fún wọn kò ju wípé ilé 20 million, ẹ̀yin gan kó tó kọ́lé 20 million fún yàn lórí social media, wọ́n gan ti make 100 million. Olè ló ń ṣe yín, ẹ̀ ṣoore fún yàn kankan, olè lẹ́ ń jà. Ó kọ́lé fún yàn, ó kọ́ ilé tó worth 20 million fún yàn. Èló gangan ló wà account ẹ tó jẹ́ pé o fi kọ́lé 20 million yẹn? Wá ṣàlàyé. Ẹ kí kò sí accountability, kò sí ẹ kí account fún nǹkan tẹ́ ẹ make. You just come on social media, say, "Mo ń kọ́lé fún lágbájá o." Ilé tó ń kọ́ yẹn, èló ló make kó tó kọ́ ilé yẹn? Ṣé owó ó lọ ṣiṣẹ́, àbọ̀lọ́gba lónìí tiẹ̀, àbówó tiẹ̀ wà nínú ẹ̀? You make money out of these people and yet you want them to see you as God. No, ẹ fẹ́ kó máa rí yín bí Ọlọ́run, despite the fact pé ti bà ojú wọn jẹ́ nígboro, pé wọ́n forúkọ wọ́n tọrọ jẹ, wọ́n tọrọ oúnjẹ láti kọ́lé tó ń gbé, wọ́n tọrọ jẹ láti máa ṣe nǹkan tó ń ṣe. Ẹ dẹ̀ máa mú owó yẹn, ẹ kó sínú ilé, ẹ̀yà máa bà wọ́n. Ẹ ti tó bá fi mí tọrọ owó, kí ló ṣẹlẹ̀ sí mi lè béèrè owó yẹn tó pa lórí mi? I'm gonna ask you. If you bring me on social media to make money, I will ask you how much money you made on me, because I want to know how much money, how much did you make from me, from my name? Because it's gonna be all over the places pé Tọ́lá ní àtọrọbárà ni. Ṣebí Tọ́lá ní ni ọmọ tó wá tọrọ jẹ níjọ́ kìíní àná, ilé tó ń gbé orí social media ló ti ta fún, ilé tó ń gbé orí social media ló ti tọ́ ló ti ṣe fún, ilé tó ń gbé orí social media ló ti ṣe fún, èyí school táwọn ọmọ ẹ lọ orí social media ló ti dá fún. Jẹ́ kí ló tí mi ní mo yẹ tí mi kí ni ní béèrè account pé kó lọ print ẹ̀, mo fẹ́ mo yẹ tán dá lórí orúkọ mi. Ọládélé William, good afternoon ma. Kí ló ṣẹlẹ̀? Èmi náà ti bá àwọn èèyàn gbowó bíbá irina. Woman kan tó mọ ẹ sick báyìí, Tí ọmọ yẹn sick, mo ti bá wọn gbóró owó lórí social media. Account wọn mo dẹ̀ gbé sílẹ̀, wọ́n dẹ̀ update mi. Owó yẹn ti di 3 million, owó yẹn ti wọ́n, that is it. Mi ìdẹ̀ ní kọ́ print it out. Wọ́n, okay, wọ́n screenshot ẹ̀ fún mi, which is fine. Why do you have to bring somebody on social media and say you are doing charity? What kind of charity are you doing? Ṣé ẹjọ́ àwọn òyìnbó tó ṣe charity, ṣé wọ́n máa ń gbé individual wá sórí social media wá tọrọ ni? Òyìnbó ṣe charity náà, ṣé wọ́n ń gbé individual? Because you have to respect people, respect people image, respect people personality. You can't bring them on social media kẹ́ máa wá tọrọ owó. No matter who you are, tí wọ́n bá tọrọ owó fún ẹ lórí social media yìí, tó kọ́lé fún ẹ, kó wọ aṣọ góòlù lọ́la, àtọ̀rọ̀jẹ ni, àtọ̀rọ̀ bára ni ẹ. Kó kọ́ bá ṣàn fún ẹ, kó wọ, kó fi gbogbo ara ṣe gold lọ́la, kó o lè sọ̀rọ̀, àtọ̀rọ̀jẹ ni ẹ. You don't have any right to talk to anybody in the public. People will talk down on you. Tẹ́nì kan bá ń sọ̀rọ̀, wá gbé ẹnu ẹ dákẹ́, nítorí pé o mọ̀ bí àwọn tó dáwó fún ẹni. Tẹ́lẹ̀ bá ń sọ̀rọ̀, wá gbé ẹnu ẹ dákẹ́, nítorí pé o mọ̀ pé lára àwọn tí wọ́n dá owó tó fi live, tó sọ ẹ́ dèèyàn ni wọ́n. So if you bring anybody on social media, Agbala Gabriel is not registered. Ó ń san owó s'account ẹ̀ ní tó fi ń live life ẹ̀. Agbala Gabriel has no job. He started from bringing her mother on social media. Nígbà tí Àgbàlá Gabriel máa bẹ̀rẹ̀, màmá ẹ̀ ló kọ́kọ́ fi ń tọrọ owó pé ìyá òun kọ́ bá òun ṣàánú màmá òun, ebi ń pa ìyá òun. Bẹ́ẹ̀ mo sọ. Nígbà tó wá di pé àwọn èèyàn ń dá owó yẹn, tó di pé wọ́n dáwó fún màmá òun yẹn, bóyá sọ di pé kó lọ máa bá àwọn èèyàn ní bus stop nìyẹn, ẹ̀ tí jẹun. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tó di tó sọ̀rọ̀ ẹ̀dà Àgbàlá Gabriel. Kí ló mọ̀ nípa Bíbélì? Kò mọ̀ kankan. Ẹni ká Àgbàlá Gabriel kó gbàdúrà fún yàn rí, kó rí yín wúrí, kò mọ̀ kankan, kò màdúrà gbà. Àgbàlá Gabriel ní rí kọ́ ní pé ó ń ka Bíbélì, òun àtàwọn èèyàn kan kóra wọn jọ. No, àwọn ọmọ gáràjì ló máa wà lẹ́yìn Àgbàlá Gabriel. Àwọn gangan ló ń kó kiri gbogbo nǹkan tẹ́ kì í rí tí fídíò ò kì í rí yẹn. Àwọn ọmọ gáràjì ni wọ́n. Gbogbo ilẹ̀ tó wà nínú igbó yẹn, Àgbàlá Gabriel ti acquire gbogbo ẹ̀tọ́ pátápátá. So when you go to him and say you are hungry, Agbala Gabriel will prefer to build a house for you so that the house will be on his name. Agbala Gabriel is building his family. Only his grandma, that is it. Ó ń gbé grandma ẹ̀ wá láti wá tọrọ owó pé bí ń pa ìyá òun, ìyá òun ò nílé, ìyá òun ò ṣe nǹkan kan. Orí social media náà ti make màmá màmá ẹ̀. Òun gbà tó wá nípa àwọn èèyàn sanwó yẹn ló sọ díṣẹ́. Àwọn ilé tí Àgbàlá Gabriel ń kọ́ fáwọn èèyàn nínú igbó. Okay, èèyàn inú igbó yẹn, ó fẹ́ jẹ́ kí inú igbó yẹn develop. Yes, nǹkan tó ń ṣe nìyẹn. Ṣe rí gbogbo ilẹ̀ yẹn tó wà nínú igbó yẹn, ó ti acquire, ó ti gba, ó ti ra gbogbo ilẹ̀ yẹn. Owó social media, ó ti kó gbogbo ilẹ̀ yẹn jọ. Tẹ bá wá sọ pé ẹ eléyìí ń wálé tí parí òdodo àbí kí náà pè, kí náà máa pa àwọn onítìátà tó bá ti wá bẹ́ẹ̀ wá sọ pé àwọn fẹ́ kọ́lé, á kọ́ three bedroom fún wọn, á wá lọ mú lára ilẹ̀ yẹn nínú igbó tó yẹ pé ẹ̀ lè rí pure water rà ń bẹ̀. Òun ni church yẹn wà o. Tẹ bá dé Ìbàdàn, wọ́n ròyìn kẹ́ tó dé ibi tí Àgbàlá Gabriel wà, kẹ́ tó dé ibi tí Àgbàlá Gabriel wà, ẹ̀mí á fẹ́ bọ́. Àwọn people yẹn wọ́n wà lábẹ́ káńtà, abẹ́ kí náà pé canopy tó ta síta níwájú church. Òun làwọn people yẹn máa ń sùn sí o nílẹ̀lẹ̀. Gbogbo àwọn tó need help, àwọn tó need help gangan gangan, wọ́n wà nínú church Àgbàlá Gabriel. Ó ignore wọn síbẹ̀ ni. Àwọn tí ò need help ló máa ń wọ mọ́tò lọ bá. Èmi ọmọ bí tí yàn ti ń wá ẹni tó fẹ́ ṣoore fún kiri o, just because of fẹ́ gain. It's all because of money. Àgbàlá Gabriel have no good heart. He doesn't have any good heart. Bring the documents out. Tí ìyá àbèjì ọmọ aráyé lè yẹn, àtẹ̀fẹ́ rí document yẹn. Ìyá àbèjì ọmọ aráyé lè táwọn èèyàn genuinely tí wọ́n dá owó, tí wọ́n kọ́ ilé fún màmá yẹn. We want to see the document of that woman, that building tí ó kọ́ fún ìyá àbèjì. A dẹ̀ fẹ́ rí orúkọ ìyá àbèjì ọmọ aráyé lè, a fẹ́ rí nínú document ilé yẹn. A fẹ́ rí orúkọ ìyá àbèjì gangan gangan nínú ìwé ilé yẹn. Post it on your page. Tí o bá gbé sàkámàjẹ wá, we will get to ìyá àbèjì ọmọ aráyé lè. We will interview her. We will interview ìyá àbèjì. Ẹ̀yin tí bá mọ ibi tí Muyideen wà, get ẹni kó get in touch. We will interview him. Bring the documents out. Stop frauding people. This is a fraud. Ẹ̀yin tí ẹ bá mọ ibi tí Muyideen wà, ẹni kó get in touch. Gbogbo document ilé tó kọ́ sún èbèbè tó wà lórí ìwíṣẹ́, a fẹ́ mọ ibi tí document ilé ẹ̀ wà. Stop using people.
People work for their money. They work for their money. They work to get their money for this hard earned money. Àwọn èèyàn ṣiṣẹ́ hard. They work very hard. Nínú òtútù, you ó wá mú àwọn èèyàn, òun gbá wọn, òun kówó jọ, òun ṣe, òun kọ́ private school. Iṣẹ́ wo lo ní tó níyàwó tó lọ́mọ sí? Iṣẹ́ wo lo ní? So come and tell us your job. Come and tell us your job. Come and tell us your job. We want to know. Àbí mo tún pèrè jù kó gbéwèé ilé wọn wá. Òmú oní òmú Muyideen oní kó dọ̀bálẹ̀, ó mú pankẹ́rẹ́ sí ìdí òlu lẹ́ni tó ju ẹ lọ lọ́jọ́ orí. Ṣé bọ́lọ́hun ṣe pè yín nìyẹn ni? Muyideen tó ju ẹ lọ lọ́jọ́ orí. Ẹ́ nítorí kò jẹjà bá gbowó lórí social media tí kì í ṣe àpò ẹ lówó ti wá. Ó ní oní kó dọ̀bálẹ̀, ó wá mú pankẹ́rẹ́, ó kó bòńdì. Ó ti rógo. Mo ti ń dúró díẹ̀ pé àṣírí ẹ tí mo ti ń tú yẹn táwọn èèyàn ò tí ì rí, ó máa tú. Kò sí nǹkan kan ṣo tí ò bá ti jẹ́ òtítọ́, kò sí bó ṣe lè bó bó bó. Tí o bá tó bá ń pretend láti ṣe nǹkan láyè, àṣírí ẹ máa tú síta.
Ní ìyàwó Muyideen car charger, a ṣe wedding ní oṣù 2 sẹ́yìn. Ọkọ mi ni mo dédé rí fídíò tí wọ́n ṣe àlàlẹ́, tí wọ́n gbé gbárù ní Bódìjà, tí wọ́n ń ṣalábàárù. Àtàárọ̀ náà ti kúrò lé la ti ń wá wọn, láyà mi ti ká sókè. A ti wá wọn káàkiri, àrí wọn. Alẹ́ yìí ni wọ́n dédé sọ pé wọ́n ṣí à fídíò tí a rí wọn ní Bódìjà tó ń ṣalábàárù. Wọn ò ní ìtẹ́lọ́rùn rárá rárá.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tí dádì Àgbàlá Gabriel tí wọn kì í ṣe fún wa. Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà, èmi ni ìyàwó Muyideen.
Ṣé ń gbọ́? Ó ní wọn ò ní tẹ́lọ́rùn, ó ní wọn ò ní tẹ́lọ́rùn. Ẹ wo ṣẹlẹ̀ yìí, tẹ́ ẹ bá wa mọ̀ wọ́n, ẹ bá wa bọ́ síta. This is the time bá ṣe máa fọ Nàìjíríà mọ́ rè. Ṣe rí obìnrin yìí, mò ń suspect ẹ̀ bí ó ṣe wà yìí. Muyideen ó lè má rí pátá ẹ̀ rí. Àgbàlá Gabriel ló máa fẹ́ ọmọdé. Ó plant ẹ̀ sínú life Muyideen ni. Bẹ́ẹ̀ ni gẹ́ yìí tó ń ṣèyàwó fún
Rárá, sí nǹkan tí dádì Àgbàlá tí wọn kì í ṣe.
gẹ́ yìí Kò sí nǹkan tó ń jẹ́ dádì àgbà. Àgbàlá Gabriel ló máa fẹ́ ọmọ yìí. Fídíò tó ṣe yìí, Àgbàlá Gabriel ló ṣe fídíò yìí fún. Àgbàlá Gabriel ló sọ fún yá bọ́ta. Ṣe rí Àgbàlá Gabriel, 19 ni. Àgbàlá Gabriel, wo obìnrin yìí, tó bá béèrè lọ́wọ́ Muyideen, ṣe ni pé Muyideen sọ pé ó ti gbàyàwó lọ́wọ́ òun, òun kọ́ ló ní ìyàwó. Muyideen o, bó ṣe wà yìí, ó lè má rí pátá obìnrin yìí rí. Muyideen bó ṣe náà fẹ́ra wọn yẹn, ó lè má rí skirt obìnrin yìí rí. Àgbàlá Gabriel ló máa ṣọkọ fún, ṣùgbọ́n lẹ́yìn public, ìyàwó Muyideen ni. Torí èmi ò ẹni bóyá bọ́sà tó ṣe ń defend Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ló ń fẹ́ bó ṣe wà yẹn. Wọ́n fi stage, wọ́n stage, ó stage ọmọdé sínú life Muyideen fún public ni. Bó ṣe wà yẹn, nǹkan tó jọ ń ṣe nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́yàwó. Àgbàlá Gabriel, ẹni ká ẹ bá wa wá Muyideen wá, kó wá sọ iye ìgbà tó rí tó mọ́ súnmọ́ ọmọdé yìí. Ẹ wá bá wa wá Muyideen wá, tó bá ti bọ́ ọmọdé yìí sùn, ó yẹ ìgbà tó súnmọ́ afẹ́mọ̀. Dẹ̀ kí ló ṣẹlẹ̀ tí Muyideen fi kúrò nínú ilé, tó fi jẹ́ pé wà wọ́n wà nínú ilé yẹn, nínú ilé tó kọ́ fún Muyideen? Kí ni wọ́n ṣe nù ẹ̀? Àbí ẹ wá stage show fúnra yín, ẹ̀ ń tọra yín, ẹ̀ ń tọ́ àwọn èèyàn tí ò mọ̀rọ̀ gbọ́. Ọ̀dẹ̀lẹ́pẹ̀ wá ní. This
Pátápátá.
Ó fa láìlọ́ọ̀ dání.
Tó lọ tó fa láìlọ́ọ̀ dání. Ọjọ́ yẹn, mo ní kó dọ̀bálẹ̀, mo mú pankẹ́rẹ́ tó dáa, mo ti ẹ̀kọ́ nànà.
Can you imagine?
Mo kọ́ nànà pankẹ́rẹ́ nígbà.
Can you imagine?
Sókò rẹ̀.
Huh. Can you imagine? Ó kọ́kọ́ mú apankẹ́rẹ́, òun nu ẹni tó jù ẹ̀ lọ lọ́jọ́ orí, ó dẹ̀ pé rẹ̀ ń pásítọ̀. Níwọ̀ ọmọ kékeré, ọmọ 30 years yìí, Àgbàlá Gabriel, ọmọ 30 years mi lè bí ẹ dànù. Ìwọ ọmọ kékeré yìí, ìwọ mú àgbàlagbà Nítorí kò ti bá tọrọ owó lórí social media, ó wá bó síta, wá ní kó tó ìdí ẹ̀ sílẹ̀, wá ń kó pankẹ́rẹ́ bò wá ẹni tó jù ẹ lọ lọ́jọ́ orí. Wọ́n ní Muyideen na Okobo, 'cause he even said he has never slept with any woman in his life. Ṣẹgbọ́n ṣẹ́nísìn pé Àgbàlá Gabriel ló ní ìyàwó tó wà nílé yẹn. Wo àṣírí ẹ ti tú. Ẹni tó jù ẹ lọ lẹni tó ní oní kó dọ̀bálẹ̀, ojú òtí ẹ̀ tiẹ̀. Ìwọ even tó jẹ́ pé ọmọ 20, kó jẹ́ ọmọ 20 years ni Muyideen gan, you can't say that in the public. You call yourself a pastor, a man of God. Àwọn kan wá sọ pé ayé ń ṣe Muyideen, ṣe bí pastor ló pe rẹ̀, ṣe bí inú church ló ń sùn. Mi ì tí ì rí pastor tó lajú afọ́jú rí ní Nàìjíríà, ó lè lọ ń jà. Ókè, wọ́n ló kóbó ni Muyideen, kí ló tí wọ́n lè gbàdúrà fún kó má jókòó bó mọ́? Maybe that is how he beat them there. He's very aggressive. Ó wà very ignorant. Bó ṣe wà nìyẹn, very aggressive. He's very aggressive. Ó máa ń kick wọn ni. He kicks them anyhow. Ó máa ń sọ̀rọ̀ sí àwọn tó sùn sílẹ̀ lẹ́yìn anyhow ni. Àwọn wo ló sùn sí bíbà? Ẹ kó bó ṣe ń ṣe yín lọ, èmi bó ṣe máa ń sọ̀rọ̀ sí gbogbo wọn bẹ́ẹ̀ nìyẹn. Èèyàn tó jù ẹ lọ. Yes, ẹ wo nǹkan tó fẹ́nu ẹ̀ sọ. Ó lóun òun dá dùbúlẹ̀ kó wá lọ mẹ́gba wá ń dùn. Ẹ̀jẹ̀ pé ó dẹ̀ pé kó jẹ́ ọmọ 20 years gan. Ṣé pásítọ̀ máa ń ọmọ 20 years ládọ̀tí ni náà? Ìwọ pásítọ̀ tó bá jẹ́ pásítọ̀, mi sọ fún yín pé ọmọ gáràjì ni Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel is stout. Àgbàlá Gabriel very aggressive, I'm telling you. Demola Ìyálájé, ṣe bẹ́yìn náà tí ní nǹkan tí mò ń sọ sí nígbà yẹn, that doesn't sit well on you. Ẹ wò pé irú ọ̀rọ̀ àtúnyàtọ̀ àwọn èèyàn wá sọ pé à lady yẹn ó fẹ́ bring the man of God. Mi mọ ẹ̀rìn náà, I have never spoken to him. Mi ti ẹ̀ bọ́dà láti pè é rí. It doesn't pick people's call. Tẹ bá pè ẹ̀yin fúnra ara yín, tẹ bá ṣe fílẹ̀ lọ́ máa pè. He will not pick your call. Tẹ bá ní díẹ̀ dọ̀la, kò ní pè. Àwọn èèyàn tó máa ń lọ bẹ̀, wọ́n máa wọ mọ́tò, wọ́n máa ń gbàbẹ̀ lọ ni. Tẹ bá ní yọwọ́, he will not talk to you. Ẹ jẹ́ kí Kúnlé Àfọ́dù pé lọ́la pé Kúnlé Àfọ́dù ló sọ̀rọ̀. Ẹ rí bóyá máa sáré wa lọ. Kí Kúnlé Àfọ́dù wà ní Ghana, á wà lọ́bẹ̀. Àwọn ọmọ táùtù ló máa kó àwọn ló máa kó sí lẹ́yìn. Tẹ bá súnmọ́ bó ṣe wà, àwọn ọmọ táùtù yẹn máa lù yín bolẹ̀ ni. Àwọn ọmọ gáràjì yẹn tó yẹ Àgbàlá Gabriel tó ń kó kiri, tẹ bá súnmọ́, tẹ bá lọ síbi tágbàlá Gabriel church yẹn, ẹ lè súnmọ́. Ní Àgbàlá Gabriel tí ò ti jámọ́ nǹkan kan tó jọ rẹ̀ lójú pa ẹ̀, tẹ bá rí, ẹ máa mọ̀ pé very proud, pride tó ní, ẹ wò pé no, it's not, kò ń ṣe láti, it's not from here. Satolani, you were the first one to call him out last year. Before, yes, people were abusing me, cursing everywhere. Pé, oh, ó fẹ́ bring the man of God down. Kíníkan, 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 touch not my anointing. Mi ti ẹ fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ yẹn, touch not my anointing. Tell him to bring the document out. Gbogbo document àwọn tó sọ pé òun kọ́lé fún. Ẹ jọ̀ọ́, ṣé ó ti pọ̀ jù ni? Ṣebí public ló dáwó. Bring the document. Show the document on your page. Let us see. Post them. Post the document yẹn síbẹ̀. This is Ìyá Ìbejì ọmọ aráyé list document. This is lágbájá document. At least wọ́n náà ní copy lọ́wọ́ tó bá tẹ̀ ti gbé lé onílé fún wà ní copy. Fún àwọn post wọn. Ẹgbọ́n kan tí Muyideen sọ, ó ló ti gbalé, ó ti gbàyàwó. Gbogbo ẹ̀ ló gbà, ó ti gbalé, ó ti gbàyàwó, ó tún gbẹ̀yìn. Ó máa ó burú ju kí ló dálẹ̀ lọ. Ó burú ju kí ló dálẹ̀ lọ. Ẹ̀yin kan wá jókòó, ẹ máa sọ pé pásítọ̀ ni, pásítọ̀ bo, pásítọ̀ àwọn ta ni?
Tó rùn ní Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tó sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Kí n sẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ ṣé àmọ́ bọ̀dá Muyideen ni?
Ìmọ̀tara ẹni nìkan ló
Bọ̀dá Muyideen nù.
Ìmọ̀tara ẹni
Ẹ bá gbà.
Orúkọ ẹ̀ tó gbéyàwó fún.
Ẹ.
Irọ́ ni.
Àǹdẹ́ àfi ajẹmọ́.
Àti ajẹmọ́fìà ni ó ti gbàyàwó náà mi.
Ẹni ó kọ́lé fún yín.
Àwọn kò ti gbẹ́sẹ̀ lé ilé tó kọ́.
Wà lẹ́ àjọ̀dún.
Bọ̀dá Muyideen, ṣé lóòótọ́?
Ọ̀rọ̀ rẹ̀ níwé ilé wà.
Bọ̀dá dákun bá fídíò bọ̀dá yìí dáadáa.
Ẹ̀yin náà fídíò
mi.
Ṣé gbọ́? Ó gbẹ́sẹ̀ léyàwó, ó gbàwé lé. Ṣé ń gbọ́? Ó gbẹ́sẹ̀ léyàwó, ó gbàwé lé. Gbogbo ilé ẹ bèrè. Public kọ́lé fún yàn. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́ láàárín náà. Ajé ló mú ní kọ̀rọ̀. Tí ó bá ti ó kọ́lé fún yàn, public ṣe at least for the fact pé wọ́n they did it through you. It's okay. Kí ni ó mú wá sílé ayé yìí tí ò ní tán? Kí ló fẹ́ ṣe? Kí ló ọmọ kékeré ní Demola Amusan, go and get a job. You cannot continue like this. You cannot continue to scam people. You're still very young. Wọ́n kọ́lé fún yàn. Ah, fídíò rẹ o, ìwé ilé, wàá ṣe fídíò lójú gbogbo ayé, wàá hand over. Kéèyàn fún mi lówó pé kí n fún yàn, máa fi máa send receipt sẹ́ni yẹn ni kó lè mọ̀ pé owó yẹn ò sí lọ́kàtà mi, ó ti débẹ̀, ó ti land. How do you do? Because tí o bá ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn máa rí ẹ. Ìjọ tó bá lo wig wọn ní owó àwọn ló fi rà. Yes, because they don't even know bóyá owó tó fún wọn tó ní kó bá wọn fún yàn, bóyá àárín méjì ló wà, bóyá kò tí land, wọn mọ̀. Kí ló ṣe láti ṣe fídíò nígbà tó ń kọ́lé, tó ń ṣe gbogbo ẹ̀, ṣe bá a rí nígbà tó ń fún wọn kọ́kọ́rọ́ àrí? Kí ló ṣẹlẹ̀ tí ìwé ilé ìyá ilé rẹ o, kí gbogbo wa dẹ̀ rí Mrs. Kinní kan ló wà ń bẹ̀, ìyá àbèjì yẹ Mrs. Kinní kan ló ìwé ilé gbé fún wọn, kò yọwọ́. Kò yọwọ́. Ṣọ́ọ̀bù wo? Ṣọ́ọ̀bù tó yẹ pé ṣájà ló ń tà bẹ́ẹ̀ nínú igbó tí ò sẹ́ni tó fẹ́, èèyàn kan wà tó fẹ́ rajà lọ́wọ́ wọn nínú igbó. Ibi tó kọ́lé fún sí ìyá àbèjì fún yẹn, orí ilẹ̀ yẹn náà ni ilẹ̀ yẹn. Ẹjọ́ nínú igbó yẹn, kí ni ìyá àbèjì fẹ́ tà nínú igbó? Ẹ mọ̀ kó ṣẹlẹ̀ ní pé ṣé ní gbogbo ilẹ̀ yẹn òun ló fẹ́ kọ́lé síbẹ̀. Gbogbo àwọn ilé tó ń kọ́ fáwọn ìyá àbèjì, tó ń kọ́ fún gbogbo àwọn people yẹn, nínú igbó yẹn ló ń kọ́ wọn sí. Òun ló fẹ́ develop bẹ̀, so òun ló fẹ́ níbẹ̀. At the end of the day, tí ìyá àbèjì bá ti kú sí, tí gbogbo yín ti gbàgbé, agbalé lọ́wọ́ wọn. Tí ilé náà bá ti kú, tí gbogbo yín ti gbàgbé, Muyideen ó ti mọ̀ pé léyìí ò lè rẹ́nì kankan báwọn jà béèrè pé ilé tọkọ́dà. Ó mọ̀ pé léyìí tó wà vulnerable tiẹ̀ kíá, ó gbàyàwó, ó gbalé ilé yẹn, òun ló máa lọ máa sùn síbẹ̀, tá máa lọ ṣọkọ ìyàwó Muyideen. Òun ló Muyideen o, ẹ lọ Muyideen bó ṣe wà yẹn, kò lè rí skirt ìyàwó ẹ̀ yẹn láti jọ́ tó ti fẹ́ra wọn. Social media's wife ni bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Bóyá sáré bọ́ síta yẹn láàárọ̀ yìí, tí yẹn ti sáré sọ pé kó wá ṣe show yẹn, tí mú yẹn, kí ló ń pè, tí Àgbàlá Gabriel ti pè síta kó yá wá sáré wá ṣe show, wá sáré wá sọ fáwọn èèyàn pé à ń ṣe bẹbẹ fún yín. Ṣe rí pé ìyàwó Àgbàlá Gabriel ní gẹ̀yìn, ìyàwó Àgbàlá Gabriel ní gẹ̀yìn. Ok, Àgbàlá Gabriel sọ̀rọ̀. Ok, ó tiẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí n gbọ́ nǹkan tó sọ. Mo ti rí ọ̀rọ̀ tó sọ náà o, bó mo ti rí ọ̀rọ̀ tó ń sọ. Ó sọ̀rọ̀ ń bì kan, jẹ́ ń bẹ́ẹ̀ gbé síta. Bó ló ti sọ̀rọ̀ náà? Ẹjọ́, níbo ló tiẹ̀ ti sọ̀rọ̀ ń bì kan? Ó sọ̀rọ̀ ń bì kan. Ṣé ẹ̀dá mi bọ́ ni mo ti rí ni? Can you imagine? Ẹ̀hẹ́.
Daddy, àwọn máa rí Muyideen láàárọ̀ kùtùkùtù, yóò lọ ta àbájẹgbà. Ìwọ ìyàwó sọ̀wọ́ tó mójútó lé ẹ̀ ni, obìnrin ló nílé. Àbí ẹ̀yin mọ̀mọ́ wa, ta ló nílé?
Obìnrin ni.
Ẹ sọ̀rọ̀ ni.
Obìnrin ni sà.
Obìnrin ló nílé. Ìyàwó lòun ti ṣe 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 ṣe. Tọ́ ẹ pé bẹ́ẹ̀ ni ẹ bá nǹkan Muyideen wà náà má pè dé. Ó ti ẹ̀kọ́ ń jiyàn, òun ò lọ tá, òun lọ ṣe pàtó ṣe jù náà wẹ̀ ní again. Mo tún wá fún punishment.
Ó fún punishment àgbàlagbà.
Ni mo fọwọ́ sọ pé.
Hey, àwọn á ṣe nǹkan o.
Bẹ́ẹ̀ni sà.
Pé kó fún ìyàwó ẹ̀ ní kí ṣọ́ọ̀bù. Torí ìgbà tó wà ní ṣọ́ọ̀bù gan tó máa ń jáde sí.
Ṣé ń gbọ́? Ó lóun fún ní punishment. Ó wá ń sọ ìwà ẹ̀ kò kí ń gbọ́ràn tó bá fẹ́ rajà lọ. Ṣé ìwà lásán? A ní kó gbé document ilé wa fáwa. Mú ìwọ ẹ kí ló pé Muyideen sick o, ó ní mental problem o, ó kò ní mental problem o. Ṣé yẹn ní ṣe pẹ̀lú ìwé ilé? Gbé ìwé ilé síta. Muyideen bá ní mental problem, ṣe bóun ló ní ilé ẹ̀? Gbé ìwé ilé síta, àwa fẹ́ rí ìwé ilé. It's not about mental problem now. Either that boy is kò wà stable, either is stable or not.
The document of that house ńkọ́? Why is the wife loyal to pastor instead of wife? Báwo? Ìyàwó pastor ni, ìyàwó pastor lòun náà. Òun ló máa bá wọn ṣọkọ. Ó kàn fẹ́ lórí social media fẹ́yìn kẹ́yìn máa rí ni. Nǹkan tó sì pọ̀ lórí story yìí, ẹ ṣe máa gbọ́. So èbèbè náà ṣe máa bọ́ta, ó ṣe máa wá sọ tiẹ̀. Gbogbo nǹkan tó fojú wọn rí, wọ́n sì máa sọ. They will not keep quiet forever. They will come and talk. Suebebe bó ṣe wà yẹn, ó máa ní a lot tó ti bottle up tó máa fẹ́ sọ. Because àṣírí ẹ̀ máa tú. Àṣírí ẹ̀ máa tú. And so, tí o bá wà mentally stable nǹkan, where is the document of the property? We want to see the properties document. We want to see the house document. Either you're stable or not, you're still the owner of your house. So nígbà tó ń bá tọrọ owó yẹn, ó stable. Ní ìsinyìí tó ní wọ́n gba kọ́kọ́rọ́ ilé lọ́wọ́ òun ni ò stable mọ́. Àbí? Nígbà tí ó ń tọrọ owó, tó ń ṣèyàwó, tó ń ra súùtù sí lọ́rùn, wọ́n mú ìwọ àbí Muyideen ó stable ń gbà yẹn àbí? Muyideen stable. But now tí Muyideen ti sọ̀rọ̀ báyìí, kò stable mọ́. Ẹ jọ̀ọ́, ṣe bóun ló náà ń lù yẹn? Ìgbà tó náà ń nà sìn, ṣé ẹnu ẹ̀kọ́ ló fi sọ? Ó ní mo tún fún ní punishment. Nígbà tó gbé wá, mo tún fún ní punishment. Punishment wo ló fún àgbàlagbà tó ju ẹ lọ lọ́jọ́ orí, tó ń lù wọ́n bẹ́ẹ̀ ní máa kú, tó ń sọ pé ó ṣe pásítọ̀? Irú pásítọ̀ wo ni àbí tout? Àwọn ìka ẹ̀dá, irú oore wo nìyẹn? Oore ẹ̀dẹ́. Ṣe ń gbọ́? Oore ẹ̀dẹ́. We are still gonna, but who will help these people? And why are you particular about the house? Did you okay? You said did you contribute? Okay, I contributed. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Owó public ni now. What do you mean by why are you so particular about the house? Why? What do you mean by did you contribute? Mulikat Ajayi, kí lẹ mean? Owó public ni. So public have rights to ask. Public ni, public fund. Don't you understand? It's a public fund. It's not his money. So nobody will ask him. Owó public. It's a public fund. We have to ask. Ṣé you get? Owó public ni. We need to ask. Kò lè continue láti máa lo àwọn èèyàn jìbìtì. No. It's a public fund. Owó tí public bá dá, anybody ló ní right láti béèrè. Accountability. You have to be open to everybody. It's a public money. So we have to ask. We need to ask. Ah. Everybody, you need to challenge. Okay, kí lẹ ń béèrè story lọ́wọ́ àwọn local government ṣe àmà yín fún? Ṣáyìn kówó fún wọn ni? Owó local government, owó tẹ́ béèrè lọ́wọ́ àwọn politician yín, kí lẹ ń béèrè? Ṣé owó títí yín ni? Ẹni tí ò níṣẹ́ gan, even if you don't have a job, you have never paid tax, you have never paid any tax, you can still ask your government pé ibo lowó wà. Ah, kí lẹ ń kí? What do you mean by did you contribute? That's the problem we have here. Kò tó ṣe ń dáwó fún bàbá Mohbad nìyẹn, tí kì í ṣe pé bàbá Mohbad tó yẹ pé bóyá state wọ́n prosecute wọn. You just have to say the truth here. Kò tí wọ́n ṣe ń dá owó fún wọn lọ́hùn tá à ń sọ̀rọ̀ nìyẹn. Owó tí wọ́n ń dá fún bàbá Mohbad kò make sense because wọn ò ní case kankan láti answer. It's the government, it's the state ló máa prosecute àwọn tó pa Mohbad. So what's the money? What's the meaning of contributing on social media? Àwọn èèyàn kan máa dá owó tí ò make sense. If anybody is soliciting for money, you have every right to ask for accountability. You have to be, ẹ jẹ́ ká wà straightforward náà, ká sòótọ́ náà. Kó sí Nàìjíríà ṣe ní bó ṣe rí nìyẹn. Táwọn kan bá sọ pé kí ni yóò dá, àwọn kan máa sọ pé ẹ kí ló kọ ẹ̀ ń bẹ̀. Kò make sense now. Kò make sense now. Ẹ máa rí pé àwọn èèyàn máa declare 2 million báwọn fẹ́ di governor. Tó bá jẹ governor after 4 years, wọ́n á lọ, wọ́n ti di billionaire. You can't ask question. The next thing you're going to be saying is, yeah, but at least he tried. At least he tried. No. You like it, kó máa take advantage of people. I just don't like it. Taking advantage of people. Monica Toja, you say you're taking Agbala Gabriel case. I'm taking it personal because it's a fraud. It's a scam. Ó ń lọ àwọn èèyàn jìbìtì, ó ń take advantage kan tó ń ṣe àwọn èèyàn, ó fi ń fìyà jẹ wọ́n. It's taking advantage of people's vulnerability against them. It doesn't make sense.
Kì í ṣe owó ẹ̀ náà. You should go and work. If Agbala Gabriel want to be a billionaire, he should go and work. Bí Àgbàlá Gabriel ṣe bẹ̀rẹ̀ yìí tí ẹ lè kàn bẹ̀, báwọn Winners ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tí wọ́n di gbogbo, tí wọ́n náà wọ́n ṣe pastor, tí wọ́n ní gbogbo half land of Nigeria. Winners ló ní. He is the most richest pastor. Why? Because you want to be a pastor. Ṣé bẹ́ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ ni? Ṣé ó lówó nígbà tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni? Bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn now. Pastor is the easiest way to make money. If you want to be a billionaire in Nigeria, just call yourself a pastor. You will start making money through women. You will use them, you will dump them. Wọ́n parọ́ fún wọn, wọ́n lò wọ́n jìbìtì, wọ́n parọ́ fún àwọn obìnrin. Don't you know what these pastors are causing women? Ẹ mọ̀ nǹkan tó fojú àwọn obìnrin rí ni. Àwọn pastors yìí. If you're a victim, you understand what I'm saying. If you see what women are going through in the hands of pastors, Nigerian pastors, ẹ ní máa gbèjà wọn. Gbogbo àwọn obìnrin wa ló ti bà ayé wọn jẹ́, because people cannot come out and be talking. Because these women, they can't come out and be talking. Àwọn tí ò ti bímọ, àwọn àgàgà àwọn tó ń wọ́kọ. If tẹ́ bá ti rí àbàràgbà àwọn ọmọ tó àwọn tó mọ wọn dà wọn láàmú. If you see what pastors are doing to them, you will not support them. Because they lie to them, they take advantage of them. Wọ́n á bẹ́ lómi sùn nínú wọn, wọ́n á parọ́ fún wọn, wọ́n á tàn wọ́n. Aláwọn ṣe pásítọ̀. Irú pásítọ̀ wo nìyẹn? Ta ni tọ́lọ́run rán yín sí àwọn èèyàn ni? If you see what they are doing, if you see, because you're not their victim, let me tell you, don't support them. Tẹ́ bá rí àwọn victim wọn, you will not even support them. You will not be on their side. I'm telling you. Tí ẹ bá rí àwọn victim wọn, they can't just come out to talk. Wọ́n kàn máa ń sunkún sínú ni nítorí ìtìjú. They cannot speak out. Ẹ máa máa wọn yẹn máa bà life wọn jẹ́. Ẹ máa máa sọ pé pastor ni wọ́n. Pastor, pastor wo lẹ ń ṣe? Ẹ lọ wá ṣẹṣẹ mẹ́. Àwọn pastor ń ṣiṣẹ́ náà. Work and do your pastor. Kẹ máa preach fáwọn èèyàn. Ṣé pastor ti ní owó nìkan lọ́nà kẹ máa bá dé òní? Kí ni kí ló ṣẹlẹ̀? Irú pastor wo ló ní ṣe pẹ̀lú owó, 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 owó? What kind of pastor? Why are you taking money from people and you call yourself a pastor? When people come to your church, pray, pray, pray for them. Ẹ bá wọn fi ọ̀rọ̀ Bíbélì kẹfì jagun. You don't need money. Kò ní the transaction. Ibo lẹ ti rí owó tó ń tẹ́ fi ń transact láàrin ara yín?